Mo kìlọ̀ fún ìyá mi pé kí wọ́n má dá sọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, wọn ò gbà ní o. Ọmọ Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà níyì ọmọ èèyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń wí. Priscilla Òjó, ọmọ gbajúgbajà arẹwà òṣèré tíátà tó ṣẹ̀ṣẹ̀ dìyàwó ọ̀lẹ̀lẹ̀ olólùfẹ́ rẹ̀ tuntun kan láìpẹ́ yìí, Ìyábọ̀ Òjó, ti ṣàlàyé pé bí ọ̀rọ̀ kan bá ti ká màmá òun lára báyìí, ó ṣòro kéèyàn tó dá wọn lẹ́kun o, torí ẹnìkan kì í pa ohùn mọ́ agogo lẹ́nu níyà òun. Ó ní kóun sòótọ́, ó ti òun lójú, ó sì ṣe òun bákan nígbà tóun ń wo màmá òun Ìyábọ̀ Òjó lórí ẹ̀rọ ayélujára bí wọ́n ṣe ń fọ́n fatafata tí wọ́n sì ń sọ̀rọ̀ kàṣàkàṣà lórí ẹjọ́ adẹ́rìn-pọ̀ṣónú onítìátà ní James Ọlánrewájú táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lọ́dún 2021, àti nígbà tí ìyá òun tún kópa nínú fíìmù ìgbàlódé kan láìpẹ́ yìí tí wọ́n pe àkọlé ẹ̀ ní Real Housewives of Lagos. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí oníròyìn tẹlifíṣàn Stephanie Coker ṣe fọ́mọ Ìyábọ̀ Òjó lópin ọ̀sẹ̀ yìí ló ti fìmọ̀lára ẹ̀ hàn. Nígbà tí wọ́n bi ọmọbìnrin tó jọ ìyá rẹ̀ bí ìmúmu ọ̀hún léèrè pé báwo ló ṣe rí lára ẹ̀ nígbà tí ìyá ẹ̀ fẹ́ kópa nínú fíìmù The Real Housewives of Lagos, Priscilla ní inú òun ò dùn bóun ṣe ń wo màmá òun tó ń ṣe bí alájàngbìlà kì í gbọ́ kì í gbà ẹ̀dá lórí tẹlifíṣàn tí gbogbo ayé ń wò wọ́n. Ó ní ẹ̀rù máa ń bà mí o, ẹ̀rù bà mí gidi ni, nítorí èmi kì í ṣe aláriwo ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, èèyàn jẹ́jẹ́ ni mí, mi ò sì kì í fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kàṣàkàṣà síyá mi tàbí kí wọ́n kórìíra ẹ̀. Ara mi kì í gbà á, ó máa ń ká mi lára tí mo bá rí nǹkan táwọn èèyàn ń kọ lòdì sí wọn lórí ìkànnì ayélujára wọn. Ṣùgbọ́n ìyá mi nìyá mi, báwọn ṣe rí ní tiwọn nìyẹn. Béèyàn nífẹ̀ẹ́ wọn o, béèyàn ò sì nífẹ̀ẹ́ wọn kò kàn wọ́n. Wọn ò kì í díbọ́n, wọn ò kì í ṣojú ayé torí káwọn èèyàn lè nífẹ̀ẹ́ wọn. Ẹ̀rù kọ́kọ́ bà mí lórí ipa tí wọ́n fẹ́ kó yẹn, ṣùgbọ́n mo kàn gbá kámú pé ipa tí wọ́n fẹ́ kí wọ́n kó nìyẹn, èmi lèmi ò lè ṣe é. Wọ́n tún bi ọmọbìnrin náà léèrè pé ǹjẹ́ màmá rẹ̀ ti ṣe nǹkan tó dójú tì í rí? Ó ní bẹ́ẹ̀ ni o, ṣé bí ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ń lọ lọ́wọ́. Mo bá ìyá mi sọ̀rọ̀, mo ní màámi, ẹ má sọ̀rọ̀ lórí ayélujára. Wọ́n ní ẹ̀ẹ́n, mo ti gbọ́, ó dáa. Bí mo ṣe kúrò lọ́dọ̀ wọn, níṣe ni wọ́n tilẹ̀kùn gbàgà. Mo pariwo màámi, màámi. Wọ́n jágbe mọ́ mi pé kí n má pe àwọn jọ. Wọ́n búlọ́ọ̀kù ìpè mi dànù lórí aago wọn ni. Lóòótọ́ ni mo mọ̀ pé nǹkan tó tọ́ ni wọ́n ń jà fún o, ṣùgbọ́n èmi ò nífẹ̀ẹ́ gbogbo ariwo gèè àti ọ̀rọ̀ fatafata wọn yẹn, torí èèyàn jẹ́jẹ́ lèmi, mi ò kì í ṣe agbájá rárá. Gẹ́gẹ́ bọ́mọbìnrin náà ṣe wí. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.